Gíga làbókè àwọn ìtàkùn ọ̀nà wọn kì í bá wọn sípò ẹ̀yìn, wọn máa sọmọ síwájú ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ọ̀pẹ̀rẹ̀rẹ̀ ni. Ibi mo gbé ti yan orí, orí, orí mi, ibẹ̀ lọ́ta ò lè mọ̀ o, èwe ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Ojú la fẹ́ ni, ọmọ aráyé ò fẹ́ nìkan dénú. Ẹni afẹ́ la mọ̀ o, a ò mẹ́ni tó fẹ́ ni o. Ẹbí lè dání, ọ̀rẹ́ lè dání, ọmọ lè dání, ìyàwó lè dání. Ṣùgbọ́n orí, orí ẹni ní ń gbé ni, òrìṣà ní ń gbé ni bí orí ò sí o. Ibi mo gbé ti yan orí, orí, orí mi, ibẹ̀ lọ̀tá ò lè mọ̀ o, èwe ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Ọ̀tá ìgbangba ẹ ṣọ́ra, ọ̀tá òkùnkùn ẹ ṣe wọ̀, orí ló mọ bí ẹsẹ̀ mi rè o. Ẹ bá gbéná lérí, ẹ bá ṣẹlẹ̀ yẹ láyà, ikú bá jẹbọ níta, ikú àfàwọ̀ sílẹ̀ o, èmi àdébí tí mo rí rè o. Pálágẹmọ rèé, aláṣọ òrìlé méje, aṣọ gẹrẹ ẹ má lè dágẹrẹ à, èmi àdébí tí mo rí rè o. Láì fòyà lápá, ẹlẹ́dàá mi, ewé ńlá o, kò ní rú wẹ́wẹ́ o.
Olúwa, jọ̀wọ́ yé bá mi gbẹ́rù mi dórí. Oyin sáyé mi, ìbùkún sí iṣẹ́ òòjọ́ mi. Káyé mi tòrò, ó kọ́nà mi tòrò bẹ́ẹ̀ ni. Ìtàkùn tó ní kérin má gòkè, erin á fi ṣe bàtà lọ bẹ́ẹ̀ ni. Ìgbà ẹranko wọn kì í dènà dẹkùn má bá re délé mi, ìwọ Elédùmarè o. Èwe ńlá o, kò ní rú wẹ́wẹ́ o. Kíkọ kíkọ mo bá là ọwọ́, lílà lílà mo bá pa odò. Látètè dáyé, mo bá àwọn àgbààgbà mẹ́jọ mẹ́jọ lọ́nà méjì, wọ́n ń forí lórí ọ̀gbaga ọ̀gbaga. Mo ní nítorí kíni? Wọ́n láwọn lóòdùdù tí ń dorí erémèrè tí kì í dorí erémèrè ó bàjẹ́. Wọ́n láwọn àtayérọ bí ọkọ́, àwọn atọ́mọ bíbí ìmalẹ̀, wọ́n kọlà ọwọ́, wọ́n kọlà obì, wọ́n kọlà àwọn agbókègbodò, àwọn tí ń dáná burúkú wélé. Ewé ńlá ni tèmi, ewé ìrókò, ewé aládé, ewé ọlọ́pẹ, ewé olóye, ewé ìwọ́rọ̀ lálẹ́ odò, ọba tuntun mímímí bí ewé olúwẹ̀rí. Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá, orí má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Ẹ̀dá má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá o ní kó ṣe mí Elédùmarè, ewé ńlá.
Aráyé má má dá mi padà sẹ́yìn o.
Ewé ńlá
Sókè irin sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́. Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì.
Láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni, Sister Ọ̀ṣínáṣì, tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúraọlá55@gmail.com. Enough is enough on domestic violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà á o.
Ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wo Ọmọlúkà káàkiri àgbáńlá ayé. Mo kí yín o, mo kí yín lógúnlógún, mo kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ fi tọkàntọkàn fẹ́ràn Ọmọlúkà. Mo kí yín, ẹ kú kó lè dá, ẹ kú dédé àsìkò yìí. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, mo kí yín pé ẹ káàbọ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí mo ti sọ pé mi ò ní dá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbọ́dọ̀ sọ ọ̀rọ̀, ká yán ọ̀rọ̀ níbi tọ́rọ̀ wà, torí ẹ̀yin tẹ́ ti ń pè wá, tẹ́ ti ń sọ ọ̀rọ̀, ẹ̀yin tọ́rọ̀ ò bá yé, a gbọ́dọ̀ làáyé yín ni kó yé yín kẹ́ ẹ mọ tó ṣẹlẹ̀, káwa tó pinnu pé lágbájá làwa ń tẹ̀lé. A mọ bó ṣe jẹ́, a mọ oríṣi ẹ̀dá tó jẹ́ ni òun làwa ṣe pinnu pé à á tẹ̀lé lágbájá, á dẹ̀ tẹ̀lé ibi tó yẹ ká tẹ̀lé dé. Ọmọlúkà ni mò ń jẹ́. Lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀kan sí, ẹ̀kúlé. Ẹ wá bá mi pín ètò yìí o, ẹ jẹ́ kó rìn dáadáa, torí pé kí ni àwọn tí òye tí wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ kán bá lè wá mọ ohun tó ṣẹlẹ̀ gángan. Ìsúnmọ́ bí ẹ jẹ́ ká jọ gbé ìyá ọ̀yọ́ ọ̀rọ̀, ká jọ gbé yẹ̀wò. Ọ̀rọ̀ Awíkonko ó ní mo fẹ́ sọ, máa tú àwọn àṣírí kan fún yín lẹ́yìn, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ mọ àwọn tó gbé Awíkonko, ẹ mọ ìdí tí wọ́n ṣe gbé, ẹ dẹ̀ mọ ohun tó ń kojú lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni òye. Àwa máa ṣàlàyé ẹ̀ fún yín kó lè yé yín lẹ́kùnrẹ́rẹ́. So ọ̀pọ̀lọpọ̀ nínú yín tẹ́ ẹ rò wípé lágbájá ló gbé, tàmẹ̀dù ló gbé, ẹ Ìgbòho ló gbé, ẹ Ìgbòho kọ́ ló gbé kíní kan, ẹ súnmọ́ bí ká ṣàlàyé ọ̀rọ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ kó lè yé yín. Ẹ pín ètò yìí, ẹ jẹ́ kọ́rọ̀ yé yín. Awíkonko bayé jẹ́, Awíkonko bà nǹkan jẹ́. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ yín pé ẹni tí Ọlọ́run bá fẹ́, kò sí ẹ̀dá láàyè tó lè rí bọ́. Ọmọ aládìkún Ìgbòho òòṣà, owó baba dami já wọn láyà one, ẹkùn ọkọ Fúlàní. Olúwa sọ wípé àwọn ọ̀tá wa yóò sì sọ wọ́n di ẹni tí yóò máa lá erùpẹ̀ ilẹ̀ níwájú wa. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Sunday Ìgbòho tèmi mọ̀, a máa ka Bíbélì dáadáa, Christian ni. At least mo ti dénú ilé ẹ̀ kó tó di pé wàhálà ṣẹlẹ̀. Mo ti dénú ilé ẹ̀ tó ẹ̀ẹ̀mejì mẹ́ta tó jẹ́ pé Bíbélì ni mo bá níwájú ẹ̀ tó ń kà. Tó bá wọ ẹlẹ́nu ní kó fẹnu ẹ̀ sọ. Mo mọ̀ dájú pé àwọn ọ̀tá wa, Ọlọ́run ni wọ́n á lá erùpẹ̀ ilẹ̀ níwájú wa. Ọmọ Adéyẹmọ, àwọn ọ̀tá ẹ̀ ló ń lá erùpẹ̀ ilẹ̀ yìí. Kì í ṣàwíkóńkó nìkan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n máa lá erùpẹ̀ ilẹ̀, tí wọ́n máa jẹ ìyà, wọ́n pọ̀mọ̀pọ̀mọ̀ ètè. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ síbi tó títọ́ ọ̀rọ̀ wà. Mi ò wá ṣe Yorùbá Nation nítorí Sunday Ìgbòho o. Mi ò wá ṣe Yorùbá Nation nítorí bàbá Akíntóyè o. Mo rí i pé n tó tọ́ ní Yorùbá Nation ni mo ṣe ń ṣe é. Mo sì rí Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó ṣe é tẹ̀lé. Mo ti gbé yẹ̀wò lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo rí i pé leader tó ṣe é faratọ́ ni, kì í jáyàn sílẹ̀, kì í fìyà jẹ̀yàn, kì í fẹ́ kí ìyà kó jẹ́ lọ́nà àìtọ́. Mo ti rí dáadáa nínú ìwà Sunday Ìgbòho ọmọdé yẹn mọ́. Tí n bá dẹ̀ réyàn tí yóò gbà kíyà jẹ́, tí yóò fi ẹ́ lẹ̀ nígbà kọ̀ọ̀kan, tó oníṣòro tó lè gbé fóònù kó pé any moment, anytime, tó dẹ̀ máa jẹ́ ẹ, sọ fún mi kí ni ìdí tí mi ò ṣe ní tẹ̀lé irú ẹ̀dá bẹ́ẹ̀. Ọmọ Adéyẹmọ, èmi sọ fáwọn olóore ló jẹ́ fún ìran Yorùbá. Yorùbá ní bọ́nírèsì bá lóun òfin bá mẹ́rin tó filẹ̀ kọ́. Ariwo ìkéde ìpolongo tí Sunday ọmọ Adéyẹmọ ṣe nítorí Yorùbá Nation, tó bá lóun ò ṣe mọ́lẹ̀ ní ó ti tó. Ẹ pín ètò yìí.
Tó bá sọ pé òun ò ṣe mọ́, iṣẹ́ ni ọmọ Adéyẹmọ ṣe. Ká gbóṣùbà fún wọn bá tó ṣe yẹn tó lóun ò ṣe mọ́ yẹn, ká gbóṣùbà fún. Mọ̀rọ́bà ọmọ ọlọ́mọ ò sọ pé tó ó ní kò sí tẹ́ ẹ máa fojú òun ní. Yorùbá nation, no going back. Bó o dọ́dọ̀ ẹ̀ lẹ́mẹ̀wàá, á ní no going back. Yorùbá nation, forward ever, backward never. Òun lọ́mọdé yẹn máa ń sọ. Nígbà tá à ń tẹnumọ́ eléyìí, ìyá kàsẹ́ẹ̀tì wọ́n yìnbọn wá gbé ẹ. Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ yán kankan fún yín. Kò sí tó ka ọmọ Adéyẹmọ pẹ̀lú gbogbo tó wà nílẹ̀. Ìgbòho tẹ̀mí mọ̀ kò ní dá sí yín, kò ní kò tiẹ̀ rí ti yín rò, kò rí tawí kòkòrò. Ṣùgbọ́n àwọn Afẹ́nifẹ́re ọmọ Adéyẹmọ, àwọn Ìgbòho ọ̀sà, owó ló jẹ́ èmi kán lówó wà lọ́wọ́ mi, mo lè èmi fúnra mi single-handedly, mo lè gbé àwọn ikọ̀ dìde ká lọ gbé Awíkonko pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Awíkonko, kó mú evidence jáde, kó mú àwọn ẹ̀rí tó tọ́ jáde, tó bá gbé mi fúnra mi ní mi. Ṣùgbọ́n àwọn kan wà tọ́lọ́run kẹ́ tí wọ́n dẹ̀ fẹ́ràn Ìgbòho tọkàntọkàn. Wọ́n láròjinlẹ̀, wọ́n mọ iṣẹ́ tó mọ aládìkú ọmọ Adéyẹmọ, wọ́n mọ iṣẹ́ tó ń ṣe fún ìran ọmọ Yorùbá. Ìyẹn tó mú kọ́pọ̀lọpọ̀ wọn kórí kórajọ tí wọ́n fi sọ pé eléyìí táwíkókó ṣe kò lè ṣe kó mú jẹsẹ̀. Àwọn ni wọ́n kórajọ tí wọ́n gbé Awíkonko, wọ́n kọ petition ẹ̀. Gbogbo ohun tó sọ pé ọmọ Adéyẹmọ ṣe, máa bọ̀ kó o wá proof ẹ̀, kó o mú evidence ẹ̀ jáde. Mo sọ fún Awíkonko nínú program kan tí mo ṣe láìpẹ́, mo ní ọmọ Awíkonko, mo ní pẹ̀lẹ́, ẹṣin ọ̀tá èèyàn kì í ga lójú èèyàn o. Tó o bá ṣe program wa ló fẹ́ràn Sunday Igboho, wàhálà wà la kórìíra ẹ̀. Ṣùgbọ́n tó o bá gbọ́ anything nípa Sunday, wàá bọ́ sórí afẹ́fẹ́, wàá bẹ̀rẹ̀ sí ní condemn ẹ̀, wàá máa bà Sunday Igboho, wàá máa bàjẹ́, wàá máa bà lórúkọ jẹ́, wàá máa gbé oríṣiríṣi, wàá máa gbé jáde. Ó dẹ̀ claim kó nífẹ̀ẹ́. Tó o bá tiẹ̀ wá gbọ́ pé Sunday máa gbé ọ̀bẹ síyàn lọ́rùn, ó pa á o. Tó bá jẹ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́, tó yẹ kó jáde kó wá pariwo lórí ìgbà ni pé ọmọdé yẹn máa tó dẹ́ ń pariwo, ó pààyàn níjọba ẹ̀ báyìí o, evidence dẹ̀ wà lọ́wọ́ ẹ. Tó bá jẹ́ lóòótọ́ ló fẹ́rẹ̀, tó yẹ kí irú ẹ̀ jáde lọ́dọ̀ ẹ̀. Upon that, gbogbo àwọn irọ́ tó ń pa, àwọn excuses ẹ, mi ò tí ì sọ̀rọ̀ fún yín o, ẹ sáà rí pẹ́ pin àjàkẹ́yìn tẹ́ ń pè mí. Wọ́n ní wọ́n ti wá yọkọ Ìgbòho, inú mi dùn mí, Ìgbòho jẹ gbé. Ìgbòho kọ́ ló gbé o, kò sí tó kàn Ìgbòho pẹ̀lú anybody. Yorùbá nation ló mọ múláyà ọmọ Adéyẹmọ, bó ṣe máa gbà ló ronú ẹ̀ lọ́sàn-án àtòru. Àwọn tó gbá Wíkókó, àwọn Afẹ́nifẹ́re Ìgbòho, wọ́n pè ní Májàsọ́lá group, àwọn ló gbé o, àwọn ló gbá Wíkókó. Kò sí tó kàn Ìgbòho pẹ̀lú anybody. Àwọn Májàsọ́lá group, àwọn náà kọ petition mọ́ tó gbé lọ. Ẹ wá mọ ibi tó tún wá wọ́ sí dé, ẹ wá mọ ibi tó tún wọ́ sí dé. Ọmọ Adéyẹmọ kò tiẹ̀ sí tó kàn pẹ̀lú ẹ̀. Àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n ti lérí lẹ́ka gbé Awíkonko tipẹ́tipẹ́ pé ọgbẹ́ni iṣẹ́ àwọn máa ń mẹ́sọ̀ fáwọn gbé ẹ, ṣùgbọ́n wọn ò tí ì rọ́gbọ́n yẹn dá. Kì í dẹ̀ ṣe pé wọn ò rọ́gbọ́n dá. Àwọn àṣírí tẹ́ ẹ̀ mọ̀ lẹ́ni mo fẹ́ tú fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti dìde tán ti fẹ́ gbé Awíkonko tipẹ́tipẹ́, torí àwọn tó máa ń sọ kò ní evidence, kò ní gbòǹgbò. O fẹ́ fi allegation kan èèyàn, o ò ní gbòǹgbò, o ò ní ẹ̀rí. Àwọn wọ̀nyẹn ti dìde tán fẹ́ gbé Awíkonko, tó jẹ́ pé ọmọ Adéyẹmọ Ìgbòho yìí ló gba Awíkonko lẹ̀ pé ẹ fi ilẹ̀, ara wa ní, ọmọ wa ní, èèyàn wa ní. Àṣírí ni mò ń bẹ fún yín. Lọ́jọ́ tí ọ̀rọ̀ Jámbélé tó ṣẹlẹ̀, gbogbo yín la rí fídíò yẹn wò tí wọ́n gbé Awíkonko. Awíkonko lọ ń kúnlẹ̀ lọ́dọ̀ Jámbélé tó ń bẹ Jámbélé. Jámbélé yarí pé láyé òun máa wá Awíkonko dé court. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí, táwíkonko bá jáde, ẹni kó fi gbogbo tó ní láyé kó fi búra. Tí ò bá ti ń ṣe aláyé fúnra rẹ̀ ló gbé fóònù tó gbé Jámbélé, tó sọ fún Jámbélé pé kó stop èyí tó ṣe lọ́rọ̀ Awíkonko ti tó, dáríjì sílẹ̀. Jámbélé wà láyé, ẹ pé ẹ̀yin tẹ́ bá súnmọ́, ẹ pé kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀. Sunday Igboho ló tún máa bẹ̀. Awíkonko yájú sí adájọ́ kan, adájọ́ magistrate. Ọmọ Adéyẹmọ ló tún bá Awíkonko bẹ̀ tó adájọ́ ẹ̀ ní kan máa gbé bọ̀ pé kóun kẹ̀ tó dá sọ̀rọ̀ ẹ̀, òun á ní kó kọ́kọ́ lo oṣù kan nínú guard, kó lọ lo oṣù kan ní kùrùkùrù.
Kó tó di pé wọ́n ṣẹ̀ wá give order pé kán máa gbé bọ̀. Ọmọ Adéyẹmọ ló gba wípé ẹ̀yin èèyàn, ẹ wo gbogbo eléyìí. Upon all this, kó wá jẹ́ pé Awíkonko yẹn láwá jáde wá ṣe program, wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí Sunday. Lady B gbọ́ pé Ìgbòho wá sí ẹ̀ tó kúrò Germany wá sí Benin. Ó jáde, Lady B, Queen B, ó jáde, ó sọ̀rọ̀. Òun kàn gbọ́ ní ó lóun gbọ́ pé wọ́n náà ti dá ẹ padà, Germany ti lé ẹ padà. Ó dẹ̀ gbọ́ ẹni tó claim pé ó nífẹ̀ẹ́, ó gbọ́ sórí program, ó bẹ̀rẹ̀ sí ní condemn ọmọ ọlọ́mọ. Ẹni tí ó sọ́tọ̀ àmẹ́sẹ̀ ó lẹ́ni tí wọn ò fẹ́ nílùú tó ń dárin, ó tiẹ̀ tún wá ṣe láṣẹ pápánbarì, ó tún wá lọ, ó tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìyá olóyè, ẹni tọ́mọ ọlọ́mọ fẹ́ràn tọkàntọkàn, ìyá tó jẹ́ kó fira ẹ̀jìn ní ikú ọ̀rọ̀ Yorùbá ló pa ìyá yẹn, kì í ṣe pákòókò ìyá yẹn ti tó. Kájà àgbà pákòókò ló tó, àkókò oníkálukú ò ní kọjá ẹ̀. Ṣùgbọ́n kankan máa ń sọ, ó máa ń ṣe ọ̀nà tó máa jẹ́ kí ikú tún yáwọ́ ńgbà míì. Ọ̀rọ̀ Yorùbá nation, torí pé màmá yẹn ò rí ọmọ ẹ̀, bóyá lẹ́ẹ̀mọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ pé Sunday Ìgbòho nìkan lọmọkùnrin tí màmá yẹn bí. Odindi 2 years or even 3 kò fojú rí, the only ọmọkùnrin. Ẹ wá lò pé irú ìyá yẹn pé inú ẹ̀ máa dùn. The more tó bá ti jí tí ò rí ọmọ yẹn, tí ò rí bá sọ̀rọ̀, tí ò rí kí, tí ò rí bara yé, kò sígbà tí inú ọmọ yẹn ò ní máa bàjẹ́. Àwọn scientist dẹ̀ sọ pé tí èèyàn bá ń banújẹ́ lójoojúmọ́, kò sí ní ọjọ́ ikú ẹni yẹn ò ní pẹ́, ọjọ́ ikú ẹ̀ ò ní pẹ́. Ó tún ṣe Awíkókó ṣe, ó bọ́ sórí màmá yẹn, ó tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ìyá wọn náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ọ̀rọ̀ yìí ò di orí Adéyẹmọ ló ń bá Ìgbòho, ló ń bá Awíkókó jà. Ìṣẹ̀dá Sunday Ìgbòho ló ń bá wọn jà, kì í sòun nìkan, kì í ṣe Awíkókó nìkan. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí ìṣẹ̀dá Awíkókó máa, tí ìṣẹ̀dá ọmọ Adéyẹmọ tó máa bájà, tó máa dà fún. Àdàbí tó bá ní nǹkan tó ọmọkùnrin yẹn gbà nínú báyìí, àdàbí tó bá ní nǹkan tó ṣe fún yín tó bí yín nínú tẹ̀lẹ̀ lè sọ síta. Àfi tó bá tẹ́ bá sọ ni, tẹ́ bá sọ pé nǹkan báyìí ló ṣe ẹ o, ẹ free bọ̀. Láìsí bẹ́ẹ̀, gbogbo yín pátápátá tẹ́ gbé orí ọmọkùnrin yẹn láì dáa, gbogbo yín lẹ máa jìyà ẹ, ẹ ní mú jẹ. Èrè ẹ l'Awíkonko jẹ yìí. Ṣé wàá mọ̀ mi tó wá fọ́nì sí? Nígbà táwọn Májàsọ́lá group yẹn wá dìde tán, gbé petition yẹn dìde tán, tán gbé Awíkonko, àwọn táwíkonko ti ṣẹ̀ wọ́n tó bí mẹ́rin. Petition tí wọ́n ṣẹ̀, gbogbo wọn wá gbé petition tí wọ́n náà jáde. Ọjọ́ tí tó parọ́ mọ́ mi, ọjọ́ tó ṣe báyìí, ọjọ́ tó sọ eléyìí, gbogbo wọn ṣé wọ́n ní petition tó wà nílẹ̀ sí i, ó wà ó ju agbára Májàsọ́lá group gan lọ. Àwọn gan agbára wọn ò gbé mọ́. Táwọn gan bá wá dìde sí gan ní adarí Awíkonko, agbára wọn ò gbó, ti kọjá agbára wọn. Àwọn táwíkonko ti forí sọ, àwọn àpáta tó forí sọ, àwọn gan ni wọ́n fìtínà Awíkonko lọ́wọ́lọ́wọ́ sí i. Wọ́n dẹ̀ dá ọ̀tẹ̀ nígbà wá rí ní Awíkonko bọ̀rọ̀, ó lójú ó rí ẹ̀. Tá a bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ro ọ̀la. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká ro ọ̀la. Ìdí ni wípé kò sí gbogbo nǹkan tá à ń ṣe wọ̀nyí, gbogbo tá à ń ṣe, ìtàn ní, ìtàn ní. Yusuf Adépọ̀jù òun tún jẹ́ kan, ó tún yàtọ̀ sí wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Adájọ́ kan wà ńbẹ̀, ìkan bóyá Kàdóso lórí àbí kà ṣe kinní kan, ó tún wà lára wọn, kàbá ní àbí kàkínní kan. Wọ́n pọ̀, wọ́n ti fún mi ní gbogbo orúkọ wọn ní èmi ò kàn rántí ẹ̀ sórí àdànà mi ò ní taratara wo nínú. Ṣé rí ohun abáṣe lòdì ó, ìtàn ní ìbò àtọ̀là. Ẹ béèrè lọ́wọ́ Awíkótókòtó tá à ń sọ nípa ẹ̀ yìí pé kí lẹ̀ṣẹ̀ gan pàtó tí Sunday Ìgbòho ṣẹ̀. Òun wọnú ilé Sunday Ìgbòho, èmi mà dájú, ó dá mi lójú, mo tẹ̀mí fúnra mi mọ̀ ni pé tẹ́lẹ̀ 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 rí òun daṣọ bojú ní k'anybody má bàa mọ̀ ẹ́, kó lè fi máa ba àwọn èèyàn jẹ́. Olóyè ló sọ fún ẹ pé lọ sí aṣọ tó bá fẹ́ jàjà Yorùbá, sí aṣọ kúrò lójú, kúrò ní eégún tó sọra ẹ̀dá, òun ṣe eégún èèyàn ni ẹ, sí aṣọ kúrò kó jẹ́ kájọ máa jìjà ẹ lọ. Mo wà fún yín, gbé tí n bá kúrò kò sẹ́ni tó lè fìyà jẹrú yìí. Ó dẹ̀ wá, ó sí aṣọ, ẹjọ́ ń rìn, ẹjọ́ ń ṣe. Mo rántí ọjọ́ tá a ṣe rally Èkìtì, ó tẹ̀lé olóyè wá láti Ìbàdàn, ẹjọ́ wá sẹ́kìtì ni. Èmi àti ẹ ríra lọ́jọ́ náà lọ́hùn. Awíkonko tá à ń sọ kò tí ẹ̀ kúkú lè gbọ́ tá à ń sọ, torí ibi tó wà yẹn kò lè rí ìta débi tó ti fẹ́ gbọ́rọ̀.
Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tó fi ọwọ́ ìfẹ́ gbà ẹ́, tó fi inú dídùn pé yes, this is Yorùbá, this is a Yorùbá man like me, ó dẹ̀ ready àti faramọ́ mi kájọ jìjà yìí, tó fi ìfẹ́ àtayọ̀ tó fi gbà ẹ́, kò jẹ́ ẹ́ lówó, ó gbowó wá fún un pé owó rèé o, mo gbé fún yín sà, kó gbowó ẹ kó bù jẹ, kò gbàyàwó ẹ, kò gbalẹ̀ lọ́wọ́ ẹ, kò gba ilé ẹ, kò sí ìyà kankan tó fi jẹ. Kàkà bẹ́ẹ̀, òun gan ló tún ṣàǹfààní fún ẹ. Síbẹ̀síbẹ̀, you started condemning him lọ́tún lọ́sì. Èmi wàá sọ pé Yorùbá Nation ti kú, kò já mọ́ kankan mọ́. Ọ̀la àwa tá a ṣe Yorùbá Nation, ó lè ní gbogbo wa ìntàfẹ́jẹ là ń wá. Oríṣiríṣi orúkọ pé ọmọ lọ́mọ àti àwa wòye tiẹ̀ ti gbà àti mọ̀ pé kò sí bó ṣe máa rí tẹ́lẹ̀. Orúkọ tó bá wù yín lẹ lè pè wá. Alára àwọn tó jáde tó ń bú ní bùrì tó sọ pé àwa àwọn epo ògùn la fi ń gbowó lọ́wọ́ àwọn tó wà lóyún over 6 months, if not a year. Ìwọ tó lè tó ọwọ́ ẹ̀ tó a sọ pé Ọmọlúkà gboyè báyìí lọ́wọ́ mi ò jáde kó sọ́nà, àbí 20,000, 25,000 tẹ́ ẹ̀ fún mi, òun ni mo fẹ́ fi ralẹ̀ tí mo fẹ́ fi kọ́lé. Ẹ ti pè wá lórúkọ, ẹ ti bà wá lórúkọ jẹ́, àwa faramọ́ torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀ kí tó wọnú ìjàngbara yìí. But the issue, Lanre Òjó, ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí, please be sincere. Wọ́n béèrè lọ́wọ́ Awíkonko kí lẹ̀ṣẹ̀ kan pàtó tí Sunday ṣe, kò rí kankan sọ, because you want to favour the politicians tó ló fẹ́ ṣiṣẹ́ fún, politicians tí ò tiẹ̀ mọ̀ ẹ́, politicians tí ò rí tiẹ̀ rò, politicians tí ò mọ̀ bóyá ó live, bóyá ó wà láyé or not. The same thing lọmọ bọ̀tá ṣe lọ́jọ́ táwíkóńkó wọ wàhálà, Sunday Ìgbòho ló ń gbà á. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì, kì í ṣe ẹ̀mẹ́ta tí wọ́n fẹ́ gbé, tó jẹ́ pé Ìgbòho la gbé fóònù tá pè. Ọmọdé yẹn mọ̀ ń ṣèyàn yẹpẹrẹ. That is what I keep on telling people. Ẹ wá, tí Yorùbá Nation bá délé yẹn, sọ pé kẹlẹgbẹ́ má mẹ́gbẹ́. Tí o bá sọ̀rọ̀ Yorùbá Nation, majority ẹ̀yin tẹ́ ń ṣe ẹnu kótókótó, tẹ́ ń pe Sunday Igboho, tẹ́ ń bú bó ṣe wù yín wọ̀nyí, mo fi Ọlọ́run búra fún yín, tẹ́ ẹ bá dẹnu géètì ẹ̀, ẹ lò 4-5 hours, wọn ò tí ì ní sí géètì fún yín. Mo fọlọ́run búra, àwa la lọ́nu lé wàhálà mọ bíbẹ̀ ṣe rí. Tẹ́ ọ̀pọ̀lọpọ̀ nù yín, tẹ́ ẹ bá mọ ẹni tó ń pè ní Ìgbòho, ayi owó baba dami májàsọ́lá wà, tẹ́ ẹ bá mọ ẹni tó ń pè bẹ́ẹ̀, ẹ mọ̀ yìí pé kì í ṣe ẹni yẹpẹrẹ, kì í ṣe ẹni tó fi wọlé. Ẹ tó okùn bàtà ẹ tú ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Ọlọ́run ọba ń gbọ́, Sunday Ìgbòho kì í sọ Ọlọ́run èèyàn ni. Ẹ máa pè bẹ́ẹ̀ ń wo àwọn fídíò ẹ̀ tó ń gan máa jẹ́ kó yé yín pé Ọlọ́run ọba nìkan ní sẹ́ẹ̀, lẹ́yìn Ọlọ́run kò tún sẹ́lòmíì máa fọ Ọlọ́run nìkan náà. Ẹ máa ń gbọ́ fídíò ẹ̀ náà, ṣùgbọ́n mò ń sọ fún yín ni, àwa la mọ ẹni tí Ìgbòho jẹ́. Tẹ́ ẹ bá mọ̀ ní, tẹ́ ẹ mọ status ọmọkùnrin yẹn tó yìnbọn pè ní status, ẹ mọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tó kù ẹ̀ tó bàtà ẹsẹ̀ ẹ̀ tú. Reality ni mò ń sọ fún yín, kì í ṣe wọ́n ní wọ́n ní. Ẹ wọ àwọn èèyàn ńláńlá. Mo rántí olórin ńlá kan, ó gbé fóònù, ó ṣe fídíò kan pẹ̀lú Ìgbòho. Inú ẹ̀ dùn pé òun bá Ìgbòho sọ̀rọ̀, pẹ̀lú bó ṣe mọ̀yàn tó, pẹ̀lú bó ṣe ní bó ṣe popular tó, bó ṣe ní àwọn èèyàn tó. Mo ń sọ eléyìí fún ẹni kó kẹ́ ẹ bá lè mọ̀ the status tí Ìgbòho wà fúnra ẹ̀. Yorùbá Nation ló já Ìgbòho wálẹ̀ pátápátá, tó gbé wá sí status gbogbo àwa wọ̀nyí, táwa wọ̀nyí lórí ọ̀fẹ́ ń wọbẹ̀. Ẹni tọ́lọ́run bá gbéga, ẹ̀dá alààyè kan ò lè rẹ́ sílẹ̀. Iṣẹ́ Ọlọ́run lọ̀rọ̀ ọmọ Adéyẹmọ, iṣẹ́ Ọlọ́run ni. Kò sí ipa tó o bá kó, kò sí tó o bá ṣe, kò lè jábọ́ láéláé. Ẹ wò wọ́n náà, Òṣùpá, àwọn kwa wọn nígbà tí aláyé wọlé, tí bá Tinubu wọlé, gbogbo wọn yìí ló gbé fóònù tí wọ́n sọ̀rọ̀ nípa Ìgbòho. Ìgbòho must return. Ìyẹn ò tó sọ fún yín pé Ìgbòho yóò ṣe èèyàn yẹpẹrẹ, kì í ṣe èèyàn lásán. No, ṣé èèyàn ò tó sọ fún yín ni? Ṣùgbọ́n torí bọ́ọ̀rọ̀ Yorùbá Nation délẹ̀, Ẹ wà bẹ̀rẹ̀ sí ní máa ẹ máa bu ẹnu ẹ̀tẹ́, ẹnu ìwọ̀sí, ẹnu yẹ̀yẹ́, ẹ máa bulu ẹni tí ò yẹ kẹ́ ẹ bulu. Mo dẹ̀ sọ fún yín, láti ìgbà tí ọmọ Adéyẹmọ ti wọnú Yorùbá Nation, oore ló ń ṣe fún ìran ọmọ Yorùbá. Tẹ́yìn kan bá jáde síbi kan tẹ́ni ẹ fún lówó, ẹ ti gbá, ẹ lè fún lówó, ẹ lè fún lẹ́ni tí nàjẹmọ́nú ẹ̀ nẹ. Níṣẹ́ ló dá mi lójú pé gbogbo owó tẹ́ ẹ pariwo ẹfún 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 ẹfún, níṣẹ́ ni òtó ìdásí 15 oye táwọn ọmọ Ìgbò dá fún Nnamdi Kanu. Ẹ lọ find out, kò tó ìdásí 15 owó táwọn ọmọ Ìgbò dá sí ọwọ́ Nnamdi Kanu. Ẹ lọ bèrè. Wọ́n wá sọ fún yín pé Sunday Igboho fúnra rẹ̀, pé òun fúnra rẹ̀, wọ́n sọ fún yín pé àrùn pàló jẹ́ ni, olówó ni, oníṣòwò ni. Sunday fi ra ilé sí Canada pẹ́yìn wọ̀nyí, ẹ̀yìn wọ̀nyí. Ṣé ó sọ fún yín, ó sọ fún yín pé kótó kí gbogbo yín tó ṣe ní ti ó ti ra ilé sí Canada, ó nílé sí Germany? Mélòó nínú yín ló lè proud pé ní ẹnì fọwọ́ sọ̀yà pé mo ti ra ilé mi sí Canada o, mo ra ilé sí America o, mo rà sí Germany? Ẹ̀ lè proud of it. Ṣe ẹ mọ iye ilé tọmọdé yẹn mọ́ ní ni? Oníṣòwò pọ́nbélé ni, oníṣòwò gidi tí ń ta ọkọ̀, tí ń ra ọkọ̀, tí ń lọ, ó lè lọ Germany kó load odindi odindi container, ó lè load 10 wálé, takó mọ́tò spare part akókúnú àgbè wá àtànkẹ́ awọ Kútọ́nù, á load mọ́tò wọlé àtà, awọ Amẹ́ríkà kó mọ́tò wọlé àtà. Tí àrò bá rùn pa lọ́mọdé yẹn mọ́ tẹ́lẹ̀ ni? Nítorí pé ọmọ yẹn dẹ̀ ti wá sọra ẹ̀ di èèyàn yẹpẹrẹ nítorí Yorùbá Nation. Ẹ̀yin kan wá rí bí ẹgbẹ́ yín, ó lè jójú ẹgbẹ́ ẹ o, ṣùgbọ́n láwùjọ ẹlẹgbẹmẹgbẹ ajúra wa lọ ti jàkadì kọ́, ajúra wa lọ ti jàkadì kọ́, wọ́n mọ̀ra wọn. Ẹ jẹ́ ká mọ́ta wàdà kúrò, ká mú tẹ̀gẹ̀ kúrò. Àwọn president, àwọn level wọn yẹn lọ́mọdé yẹn mọ́ bá rìn, àwọn ló bá ṣe àwọn ńláńlá, àwọn èèyàn ńláńlá. Yorùbá Nation ló gbé wá sí level irú àwa wọ̀nyí. Tó bá dẹ̀ wá gbé sí level irú wa, ó yẹ ká wo rere tó ṣe. Àwọn kan wà bíi tiẹ̀ tí wọ́n lẹ́nu jù, tí wọ́n lówó jù, tí wọ́n mọ̀yàn jù, tí wọ́n nípò jù nínú Yorùbá land tá a wà nínú èyí, tí wọn ò dá sọ̀rọ̀ ọmọ Yorùbá, tí wọ́n sọ pé tẹ́ bá lè kú kẹ́ kú, bẹ́ẹ̀ bá lè rùn kẹ́ rùn, tó bá lè pa yín ká pa yín, èmi ní visa, àwọn ọmọ mi ní màá kó wọn fly out. Àwọn kan wà bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ lọ yìnbọn sí wọn ní àbẹ́ pa wọ́n dànù. Kí ló dé tó fi jọ́ ọmọdé yẹn mọ́lẹ́ wá fi ń ta yín? Kí ló dé tó jóun lẹ́fẹ̀ẹ́ máa fi gbálẹ̀? Yára ẹ wò, tó bá kẹ̀ ẹ́, kó tètè mọ̀ yín pé ẹgbà tó fi na ìyàwó ni àbí ìyálé ni o, ó wà lọ́ọ̀dẹ̀ fún ìyàwó. Ẹ̀yin kan ẹ̀ mọ̀ra yín, ìyá kàsẹ́ẹ̀tì ò ní escape ẹ̀. Ẹ̀yin Májàsọ́lá group, ìyá kàsẹ́ẹ̀tì wà ń bẹ́ o, kò síbi tó bá wọ̀ ní ilẹ̀ àgbáńlá ayé ẹ̀, àtọ̀hún náà ló yẹ kó lọ sí ẹmú, òun náà jẹ páànù ìyá tiẹ̀. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, ẹ mú kóun náà wá jẹ páànù ìyá tiẹ̀ kó wá ro tẹnu ẹ̀. Kí ló dé? Ó ṣe jẹ́ àwọn tó bá jó lóore fún ìran ọmọ Yorùbá lẹ́yìn ọmọ Yorùbá máa ń fẹ́ fojú ẹ̀ gbógi. Mò ń sọ eléyìí fún yín ni bẹ́ẹ̀ ojú tẹ̀lé fi wú ọmọdé yẹn mọ́, ọmọkùnrin yẹn òun ṣèyàn bẹ́ẹ̀. Bàbá sàn ní ẹsẹ̀ nípa kì ló ṣe kinní kan. Ọlọ́run ló mọ ọ̀nà àti la oníkálukú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú, tọ́lọ́run dẹ̀ jẹ́ ẹlẹ́rìí láàrin èmi àti ọmọ Adéyẹmọ àti ẹ̀yin ọmọ Yorùbá. Látọjọ́ tí mo ti ń lọ ọ̀dọ̀ ọmọ Adéyẹmọ sẹ́ẹ̀, níṣẹ́ ni ò sí ọjọ́ kan tàbí tí Ìgbòho tó sọ yìí pé ẹ lọ kọlu àwọn èèyàn báyìí, ẹ lọ kọlu àwọn èèyàn báyìí, tàbí ẹ lọ jà, mo wà lẹ́yìn yẹn jà. Mo sọ fún yín ni kò tí ń ṣe ni ò tí ì sí ọjọ́ náà. Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín báyìí categorically, kò sí. And kò sígbà tí bá ti ro gbogbo eléyìí, ó máa ń shock mi pé bó tiẹ̀ jẹ́ pé wọ́n bá rán mi nírú ẹ̀ ní Ọmọlúkà yìí nílé lọ, torí ìní mọ irú ẹ̀ sí. Ṣùgbọ́n bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀yẹn ní lérò èkó ti yẹ kó fi irú ẹ̀ lọ wá. Bí wọ́n tẹ̀sẹ̀ ń pariwo Ọmọlúkà ló fi believe pé Ọmọlúkà ó ti gbélùkù dìbì, ó ti lóògùn burúkú, ó ti ṣe. Wọ́n mọ̀ pé kò sí kankan ẹ̀ mọ̀ mo ju pure water kí mọ̀ ẹ́ mú yìí, kò sí tí mo mọ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, mo ń sọ ilé fún yín kẹ́ ẹ bá lè mọ̀ ní Olóore ọmọ Yorùbá ní Sunday ọmọ Adéyẹmọ. Kì í ṣe Ìgbòho ló fìyà ń jẹ Awíkóńkó, iṣẹ́ ọwọ́ Awíkóńkó ló fìyà ń jẹ. Ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń sọ fún mi pé Sunday, wọ́n ní Ìgbòho ló gbé, ó tiẹ̀ dá bẹ́ẹ̀ kíní kan, kì í ṣe Ìgbòho. Ìgbòho ò tiẹ̀ mọ̀ nípa ẹ̀. Àwọn Májàsọ́lá group ló gbé. Nígbà táwọn yẹn gan gbé tán gan, àwọn míì tó tún wá kó petition wá, ọwọ́ tí mo àwọn gan wá wẹ́ nínú logo. So bó ṣe wà yìí, ìbá dé wá, tó bá sì lè, tó bá tọ́lọ̀ bá jẹ́ kó dé, tó bá lè wá fẹnu ẹ̀ tún padà wá sórí afẹ́fẹ́ tó wá sọ̀rọ̀, á sọ fún yín bó ṣe lọ, àwọn tó ṣẹ̀, àwọn tó ti bọ ẹnu àtẹ́lù lọ́nà tí ò tọ́, gbogbo wọn pápátá náà gbé petition lọ́ba níbi tán arrest ẹ̀ lọ. Ó wá gàrí lọ́wọ́ báyìí níbi tó wà. Ẹ jẹ́ ká láròjinlẹ̀ ní ọmọ Yorùbá. Èmi máa ń sọ gbogbo gbà wípé ìjà ò dọ́là. Tó o bá léèyàn tí ò lẹ́sẹ̀ ẹ lọ́rùn, wáì tó fẹ́ sọ́dọ̀ tá ẹ nítorí pé lágbájá àti lágbájá jọ ń jà, ó wá expect kí n máa bá ẹ bá jà láyé àti láìláì. I am not ready to inherit anybody's enemy. Your enemy na your enemy. Tó o bá claim kó jẹ́ enemy tèmi, jẹ́ kí n mọ̀ pé enemy mi nìyẹn, then we will know how to play our games. Mi ò ní inherit enemy anybody. Reality lèmi ń bá fún yín. Ẹ̀yin náà wò mí TikTok, ló ṣẹlẹ̀? Ẹ tẹ ẹ gbé mi lọ 1,000 like, ó yá, ẹ gbé mi lọ, ẹ gbé mi lọ. Láyé bá àbàdà, reality mo bá fún ẹ. Tó o bá fẹ́ prove gbogbo ọ̀tá mi, jáde síta kó o prove ẹ fún mi pọ́tà mi ni. Èmi ò ní rí ẹ, mi ní inherit ọ̀tá anybody. Awíkóńkó, torí pé o fẹ́ lọ ṣòṣèlú, torí pé o fẹ́ kí Tinubu, o fẹ́ favour ẹ, o fẹ́ kó o mọ rí ẹ, ó sọ fún ẹ pé o ò gbọ́n. Tó o bá ṣe program, ẹ̀yin dá ń wò ó, á máa ẹ̀rí pé ó máa tẹnu mọ́, òun ló gbọ́n jù, òun gbọ́n, òun ṣe, òun mọ̀. Bọ̀tẹ́ bá study Awíkonko dáadáa, ẹ̀rí pé òun ló gọ̀ jù láyé. Ó gọ̀ gidi gan ni, ó ti gọ̀ jù. Ìdí ni wípé tẹ́ ẹ bá bí pé kí ni ẹ̀ṣẹ̀ Tádéyẹmọ ṣe ẹ́, kò lè rí kankan sọ. Sunday Igboho ò ṣẹ́ ẹ̀, kò gbowó lọ́wọ́ ẹ, kò lù ẹ́ jìbìtì, kò gbalẹ̀ mọ́ ẹ lọ́wọ́, kò gbàyàwó ẹ, kò gbọ̀nà ẹ, kò gbalé ẹ. Kàkà bẹ́ẹ̀ ṣe ló gbà ẹ́ lọ́jọ́ ìṣòro, lọ́jọ́ ìpọ́njú. Kódà ó tóbi lórí owó. Awíkonko wá sọ́dọ̀ olóyè, owó agbowó. Ọmọdé yẹn ọmọdé ń ṣe fún níwọ̀n bá tágbára ẹ̀ gbé. Ọ̀rọ̀ ló gbọ́dọ̀ síta tí mo fi ń sọ ọ́, tó rà wá mọ̀ sí mi. So upon that, ó kàn decide nítorí pé Sunday Igboho sọ pé Yorùbá nation lọ́nà, òun ò lè support Tinubu. Ìwọ dẹ̀ sọ pé o fẹ́ lọ support Tinubu. You now started, torí pé Sunday Igboho sọ pé òun ò support Tinubu tí wọ́n fẹ́ support ẹ̀, immediately ọ̀dẹ̀ tí wọ́n á rí Ìgbòho bí ọ̀tá ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bayé ẹ̀ jẹ́, ó bẹ̀rẹ̀ sí ayé ara ẹni òkè sáyé, ò lè bayé Ìgbòho jẹ́ rárá. So ó bẹ̀rẹ̀ sí ní bayé ara ẹ̀ jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀. Tó o bá dẹ̀ máa sọ̀rọ̀, you claim you love Ìgbòho. Wà ní àwa wòye la hate ẹ̀. Ìgbòho kì í ṣe baby. Ẹni tó ti ní much experience ni. Ìdá pèpè yẹn ní ìrírí, ó ti ní. Tá bá sọ pé yẹn ní ìrírí conflict, kéèyàn méjì jọ jà tàbí odidi ìlú méjì, Ìgbòho ní ìrírí ẹ̀. Kí ìjà wáyé láàrin èèyàn individual méjì, ó ní ìrírí ẹ̀. Kéèyàn bá gómìnà rìn, ó ní ìrírí ẹ̀. Kéèyàn bá ààrẹ rìn, ó ní ìrírí ẹ̀. Gbogbo kíní wọ̀nyí lọ́mọ Adéyẹmọ mọ̀. Kì í ṣe baby. Ọmọ ẹni tó ti over 50 years, ó wá jọmọdé ni lọ́jọ́ orí òótọ́. Ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́ ló gbà tó fi jù mí lọ. Mú dẹ̀ fún ẹ ní regard ẹ̀ gẹ́gẹ́ bó o ṣe sọ nígbà tó sọ èjì ẹ̀. Ṣéǹjì wẹ́rẹ́wẹ́rẹ́ ló fi jù mí lọ, mo dẹ̀ fún ẹ ní regard lé lórí. But ọmọdé yẹn máa ń jù ẹ lọ lọ́jọ́ orí, olówó jù ẹ lọ, ó mọ̀yàn jù ẹ lọ, ó ní gbogbo nǹkan ó fi jù ẹ. Yet kàkà kó bá tó o bá tiẹ̀ ní bá ṣe, tó fi pẹ́ ní mi ò lè bá ṣe, kó rọra yà kúrò lọ́dọ̀ ẹ̀, kó o fèsì tó fẹ́ ṣe. Mo ráwọn tó wà ní Yorùbá nation tó jẹ́ pé lábẹ́ bó ti wù kó rí láyé àtọ̀run, mi ò ní kọlù wọn. Kódà tó bá kọlù mí, màá gbìyànjú àti yàgò fún wọn, torí pé kí ni? Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí mi ò lè kọlù. Tó bá jẹ́ ọjọ́ kan, èmi á máa rò mọ́yàn. Ọjọ́ kan èmi máa ń rò mọ́yàn. Tó bá kọlù mi, kí tó kọlù ẹ padà, á níbi tó tì mí dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọmọ Olúkà ló sọ bẹ́ẹ̀.
Kì í ṣe tójó, kì í ṣe pé mo jẹ́ ojo, mo láròjinlẹ̀ ni. Èmi á máa wọ àròjinlẹ̀ pé tẹ́nì yìí bó ṣe tó ń ṣe yìí, tẹ́mi bá ṣe báyìí, kí ló máa jáde ńbẹ̀? Ṣé kì í ṣe báyìí ló ṣe máa rí? Ṣé kò ní rí báyìí? Tó bá rí báyìí, ṣé kan báyìí ò ní bàjẹ́? Ṣé lèyìn ò ní wọ́? Ṣé tó ìtẹ̀mí máa ń rò nìyẹn, kì í ṣe ojo. Ṣe bẹ́ẹ̀ mi ni mo jókòó síbi tí mo wà yìí, èmi ni mo níbi tí mo wà yìí, mo dẹ̀ free láti ní, mo dẹ̀ free láti sọ ohun tí mo fẹ́ sọ. Mo free, èmi ni mo ní. I can do whatever I want to do nínú bí, but I will not do it. Ìdí ni wípé ìbẹ̀rẹ̀ ìjà la mọ̀, ẹnìkan yìí mọ̀ pín ẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pín ẹ̀. Mo dẹ̀ fẹ́ padà tún ọ̀rọ̀ yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Either you believe it or not, tó o bá jẹ́ ẹni tí Ọlọ́run bùn lọ́pọlọ, tó o ní àròjinlẹ̀, tí Sunday Ìgbòho ò tí ì wá bá ẹ pé fún mi lówó rí, tí Sunday Ìgbòho ò tí ì lù ẹ́ ní jìbìtì rí, tí Sunday Ìgbòho ò pa ẹ́ lọ́mọ tí ò bá ẹ́ láya, tó o bá ní àròjinlẹ̀ tọ́lọ́run fún ẹ lọ́pọlọ, wàá mọ̀ pé olóore ní Sunday Ìgbòho jẹ́ fọ́mọ Yorùbá. Àbọ̀ nǹkan tí mo sọ, wàá mọ̀ pé Sunday Ìgbòho olóore ló jẹ́ fún Yorùbá. Bóyá lẹ mọ̀ ara àwọn nǹkan tó ń bí àwọn olóṣèlú nínú tí wọ́n fi dìde ogun tó fi lọ kọlu Sunday ọmọdé ẹmọ. Ẹ wo fídíò yìí. Tí bá sọ̀rọ̀ fún yín tí mò ń sọ yé mi, ẹ sáré wò ó ká tó.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀.
Ẹ wú èrò.
Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀.
Rally wo lè political rally ẹ ti lérò tó tó irú eléyìí?
Just Igboho. Igboho. Wọ́n got you are confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Ẹ wèrò, ẹ jọ, political gathering wo ló tó eléyìí? Gómìnà mélòó ló ṣe campaign dèrò ètò yìí? Tí gómìnà bá fẹ́ ṣe campaign, asanwó ni o. Gbogbo àwọn tó bá fẹ́ kó wá bẹ̀, wọ́n máa bus by bus ló máa fún wọn lówó tí wọ́n fi wá, wọ́n tún fún wọn láṣọ. Eléyìí kò sí ẹni tó fún ní 10 kọ́bọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní Sunday Igboho ń bọ̀. Kí ló ń bọ̀ wá ṣe? Ó fẹ́ wá polongo. Irú polongo wo? Ìpolongo Yorùbá Nation. Ìyẹn ni àwọn logo táwọn journalist ń lò nìyẹn. Who, what, why, when àti so gbogbo ẹ̀ ló ń bọ̀ wá ṣe. Ìyẹn làwọn èèyàn ń gbọ́. Ah, Sunday Igboho ń bọ̀, ó fẹ́ wá polongo Yorùbá Nation, Yorùbá Nation. Ìyẹn ló mú ọ̀pọ̀lọpọ̀ jáde. Ẹ wo èrò bó ṣe tún jáde yáyáyáyáyáyá. Eléyìí ló bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí nínú tó sọ pé ta ló jẹ́ Sunday gan? Ṣé irú ẹ̀yẹn ló yẹ kó wá gbàlú mọ́ wa lọ́wọ́ ni? That is why I keep on telling you people, kì í ṣe gbogbo àwọn olóṣèlú tẹ́ ẹ rí yẹn nínú wọn ò dùn sí Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló fẹ́, ṣùgbọ́n inú bí wọn gbé Sunday jáde, ó ti gba wájú mọ́ wọn lọ́wọ́. Wọn ò ọ̀pọ̀ àròjinlẹ̀ ni wọn ò ní. Tó bá ní wọ́n mọ̀ pé ojú ọ̀run rèé, ó tó ẹyẹ fò láì farakanra. Ojú ọ̀run ó tó ẹyẹ fò láì farakanra. Ìtò bí wọn nínú ní fídíò tẹ́rí yẹn, èrò tẹ́rí yẹn, ó tún wá kéré sí àwọn bíbí. Gbogbo eléyìí ló ń bí wọn nínú, gbogbo eléyìí ló ń run wọn láyà, ló ń run wọn nínú. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Kò kúkú olóore lọmọkùnrin yẹn, kò sí ẹ̀ṣẹ̀ tó ṣe ẹnikẹ́ni. Mo dẹ̀ sọ fún yín categorically, tẹ́ bá ló bú ọba, ó bú tòyó, ó bú lágbájá, ó bú tàmẹ̀lú, ẹni tá à ń nà lára ń lo tára bá ń ro ẹ tó ń nà ẹ. Yorùbá ní oṣó pa mí, mọ pọ́nnu lá, mọ bọjú wẹ̀yìn, mọ dọ̀bálẹ̀ fún ọ, ọtún jánu bàbá ọdún nà mí lẹ́gbàá wá ní mọ́kì. Báwo ni ò ṣe ní kẹ́? Ara ń ro ẹ, ìyà ń jẹ wọ́n, tún nà ẹ mọ́ wọn ní kó má sunkún, kó o ṣe ní sunkún. Májíìkì wo ló fẹ́ dá? Kódà bá faṣọ di ẹnu ẹ, wàá máa sọ ẹkún yẹn sínú aṣọ, wàá máa gbé báàsì yẹn jáde wúwú wúwú, wàá máa mí nínú aṣọ yẹn ní tipátipá, wàá máa sọ ẹkún yẹn. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Olóore lọmọdé yẹn mọ̀. Ẹ má fojú olóore ẹ̀gúngi. Tí ó bá lóun ò tẹ̀lé ọ̀nà ti yín, bó òṣèlú tẹ̀yìn tẹ̀lé, èmi ò bá yín tẹ̀lé bẹ́ẹ̀. Ẹ má torí yẹn kẹ́ kàn mọ́gi. Ẹ má sọ pé yẹn burúkú ni, ẹ má pè lórúkọ, ẹ má sọ dá nǹkan tí ò yẹ kó ẹ sọ dá. Ẹ má sọ dá nǹkan tí ò yẹ kẹ́ ẹ sọ dá. Ìjà mẹ̀kúnnù ló ń jà. Ìyẹn mo sá fún yín, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ gbà. Ẹ jẹ́ káwọn gómìnà jáde kán pèrò, kán Fáwọn èèyàn lówó, kẹ́ ẹ jẹ́ kán give order pé Ìgbòho yà wọ Nàìjíríà lẹ́nu, àfún ẹ láyè wọlé, kán jẹ́ kí Ìgbòho wọlé. Ẹ fi èrò méjèèjì tó máa jáde, ẹ fi wéra. Ẹ̀yin fúnra yín mọ̀ náà, mi ò ní ìyà tí búra sí fún yín. Ẹ discover yìí pé wọ́n odidi ìlú kan, wọ́n lè block ẹ̀ for a whole day, 2-3 days, tí ò ní sí àyè fún mọ́tò láti rìn, pẹ̀lú èrò tó máa tún jáde pé gbọ́ pé wọ́n kàn tú Ìgbòho lẹ̀ pé kó máa bọ̀ Nàìjíríà, kí gómìnà náà jáde kó ṣe tiẹ̀. Ẹ̀yin ẹ wò, ẹ mọ̀ yìí pé ẹni tọ́lọ́run fẹ́, ẹ̀dá kan ò lè bọ́. Ìwọ tó sì ń dánrù nǹkan tí Awíkókó ń dánwò, lọ jáwọ́, torí ó máa kàn ẹ́. Ìṣẹ̀dá ọmọkùnrin yẹn máa bí ẹ́, ó máa bá ẹ jà. Àdàbí tí ò bá jáde kó polongo pé Yorùbá gbọ́dọ̀ lọ, ìyẹn nìkan mọ̀ ń sọ fún yóò tó is enough. Wọ́n fìyà jẹ ìran ọmọ Yorùbá. Kìkì eléyìí tọmọdé yẹn mọ́ lọ ṣe ní gàngán, ṣé kò tó nǹkan ni? Tó bá jẹ́ yẹn nìkan gan lẹ́rù, Sẹ́ríkì ní tóun bá gbórúkọ Ìgbòho láyà wọn ajá gàràràràrà. Ẹ̀yin ilẹ̀ fún ní bákọ̀ ní Sẹ́ríkì fi ráyè padà sí gbòǹgbò. Ẹ̀yin lẹ gbógun tì í, ẹ̀yin lẹ jẹ́ kí iṣẹ́ ẹ̀ kó jáde ní Sẹ́ríkì fi lè padà síbẹ̀, làwọn Fúlàní ṣe lè máa dára tó wù wọ́n. Tó bá yẹ pé fún láàyè ni, tó bá yẹ pé tì lẹ́yìn ni, tó bá yẹ pé back ẹ̀ up, kẹ má sọ pé sẹ́ni tí ò kàwé ṣe é wé eléyìí, kẹ má sọ pé owó ló wà. Tó bá yẹ pé fún ní backup, ìbẹ̀rù bójú ipa ìkeke á ti bá àwọn Fúlàní, wọ́n á ti fẹ́ẹ̀ sá lọ tán nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ lásán lọmọdé yẹn máa sọ ní nǹkan bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn pé òun fún wọn lọ́jọ́ bíi mélòó kan kan kúrò. Ṣé ẹ rántí nǹkan tí wọ́n ṣe? Wọn kí á náà lọ ṣe rally, sábẹ̀ sí ní ṣèwọ́de. Sunday Adéyẹmọ ó ti sọ pé káwọn Fúlàní kúrò, kíjọba àpapọ̀ bá wọn bá wí o, tí ò bá ti stop ẹ̀, àwọn máa stop àti kó jẹ wá sílẹ̀ Yorùbá. Sìgìdì gbé nǹkan mi sára wúyà ò jámọ́ yáyà bí èpè ọkọ̀ ráfá. Máàmì òòsà ẹ kì í sọkọ ráfá, ọkọ̀ ọ̀rọ̀ àbí rọ́pò. Ládé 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 aláàfin ọ̀ládé adé aládé múládàgbà láàfin bàámi òòsà. Oríkì yìí tí mi mọ̀ ẹ́ máa bí ìyá jẹ mí lọ́pọ̀lọpọ̀. Bí bá gbókọ̀ Ìgbòho, àyà mi á sì já gàràràràrà. Inú mi dùn pé mo ní ẹni bàbá Sunday ọmọdé yẹn mọ́. Olóore ọmọ Yorùbá ni ẹ. Bẹ́ẹ̀ni kan bá jáde, àmọ́ gbowó fún ẹ lọ jòkó, ó wẹ́ sí gbogbo tọ́lọ́run fi ṣèkẹ́ fún ọmọdé yẹn mọ́. Ó wẹ́ sí nǹkan tọ́lọ́run fi kẹ́ Sunday. Ọlọ́run ti bless yẹ, ó ti invest. Ẹ̀yin lẹ́ẹ̀ mọ̀, ẹ tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ ti ń là yọ sàkó ni. Tẹ́ ẹ bá ń fún tó gbà á, ó appreciate yín ni. Imagine kí n pè pé àlàyé mi, mo fẹ́ fún yín ní 100,000 pé kẹ́kàn fi ra káàdì o, kẹ́ máa rí lò. Kó dẹ̀ sọ fún wa, Ọmọlúkà yìí lè gbowó lọ́wọ́ rẹ, dákúdákúdákú yìí lè gbowó. Á dàbí insult fún mi ni. Màmá wa nítorí pé mi ò lówó náà ni bàbá yìí ti sọ pé òun ò lè gbowó lọ́wọ́ mi. Ṣé mo lè jó lówó àbí pé owó ìkéré ló ṣe ní? Ìyá kan sì fi 25,000 rán mi sólóyè báyìí, ó wà lórí fóònù mi, ₦25,000. Ó ní kí n bá òun fún olóyè, kò bá sọ, kò bá Ìgbòho sọ̀rọ̀ ni. Mo fi Ọlọ́run búra, 25,000 ní fún olóyè, ó sì fún mi báyìí. Ó wà lọ ìjẹ́ tí ìráyè sọ fún olóyè pé wọ́n mà ní fún ẹ 25,000. Tí bá ti wá ṣe, màá tún pè é. Ọlọ́run ló tiẹ̀ ní rántí báyìí. Kọ́lóyè wá sọ pé 25,000, irú mi 25,000, ẹ máa mọ́wọ́ yín lọ́jọ́. Ó ní kó jọ, ó ní kó manage ẹ̀, kó jọ ọ́, kó bá òun fi, kó kàn fi bó tẹ̀ jẹ́ káàdì kó fi rà á, kó má bínú, kó wù ú láti ṣe jù bẹ́ẹ̀. Bí ìyá yẹn ṣe sọ nìyẹn. So kí Ìgbòho wá sọ pé lọ sọ fún pé owó yẹn kéré jù ní ìfẹ́ tó bá tẹ bá fún nìkan tó bá gbà á, ó fi ìfẹ́ náà hàn fẹ́yìn fúnra yín nínú ẹ̀ dùn ní. Tó o bá níṣòro, bá lọ sọ́dọ̀ ọmọdé yẹn mọ́, á dìde ìrànlọ́wọ́ fún ẹ. Tó bá jówó ló yẹ kó fún ẹ, á bá ẹ ṣe, á dìde ìrànlọ́wọ́ fún ẹ proper proper pé yes, ọmọ yìí nílò ìrànlọ́wọ́, jẹ́ kí n dìde ìrànlọ́wọ́ fún a ṣe é. Torí pé wá sọ pé ẹ̀fún ní ìkẹyẹ, má torí ẹ̀ kẹkàn mọ́gi, ẹ má pẹ ọmọ ọlọ́mọ lórúkọ tí ò yẹ kó jẹ́. Kì í ṣe àrùpà, kì í ṣe ẹni tí Ọlọ́run ti kẹ́ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ lọ béèrè, ẹ lọ find out. That man na don. Ìgbòho na don. God don bless her, no be joke. Ẹ lọ sẹ́ńpẹ́ gbogbo ẹ̀yin tẹ̀ jẹnu bàtọ̀ bàtọ̀ wọnà wọnà tẹ̀ jẹnu tẹ̀tẹ̀tẹ̀ sí, ẹ lọ sẹ́ńpẹ́. Ṣé wàá rí Awíkonko? Ìṣẹ̀dá ọmọdé yẹn mọ ló fìyà ń jẹ Awíkonko.
Mo dẹ̀ ń sọ fún yín, kì í ṣe Ìgbòho ló kọ, Ìgbòho ò mọ competition kọ, kò competition kọ, kì í ṣe Ìgbòho ló lọ competition mọ́. Àwọn Májàsọ́lá group, mo lẹ́gbẹ̀ẹ́ tèmi, mo ti sọ ṣáájú lẹ́nu, owó wà lọ́wọ́ mi, ẹgbẹ́ mi gan lè dìde ká gbé, á gbé Awíkonko. Gbogbo àwọn nǹkan tó sọ wọ̀nyí, kó wá sọ evidence. Ó sọ débi pé Onígbòho sọ pé Onígbòho fẹ́ pa ẹ́. Ṣé ní Germany tó wà ló ti fẹ́ pa ẹ́? Wà á mú evidence jáde tó fẹ́ fi pa ẹ́. Then kí ló ṣe tó fẹ́ fi pa ẹ́? You have to tender all the evidence wípé n tó ṣe rèé, n tó sọ rèé, bó ṣe sọ rèé. Bẹ́ẹ̀ ni mo bá fún yín, ẹ̀yin olólùfẹ́ rí. Adébọ́lá Bọ́lá, God bless you. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ gbé mi wọ. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tèmi, ẹ gbé mi wọ 1,000 o. Prince fẹ́ràn mi, ọmọ ìyá àdúrà, kí ló ń ṣẹlẹ̀? Ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi traba, ẹ gbé mi traba. Ẹ nílùú le, ẹ̀yin náà ẹ gbé mi traba, wọ́n á fún yín lówó. Ẹ gbé mi fò. Àníkẹ́ Àdé, God bless you, my mommy. Thank you, mommy mi pàtàkì. Olóore ọmọ Yorùbá ni o. So ẹ lọ gbẹnu yín jẹ́, ẹ jẹ́ kẹ́nu yín kó wọ wòó. Bí mo ṣe wà láàárín ìṣẹ́jú péréte tí n bá mú fóònù báyìí tí mo gbólóyè, ẹ ló bá mi ò sà, ebi ń pọ ọmọ yìí ní kankan dání, ẹràn lọ́wọ́. Ìgbòho á dẹ̀ give order, á pa àṣẹ, á ní Ọmọlúkà pé lágbájá lára àwọn tó wà níbi tó ti ń ṣòwò ẹ̀ ní o, á pé lágbájá báyìí, send account rẹ sí, ó yá yín pé á dẹ̀ pẹ́ nìyẹn, á yá pa mi send báyìí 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 sọmọ mi, á dẹ̀ send ẹ̀ sí mi pẹ̀lú bó ṣe rí. Ẹ mọ̀ pé Ìgbòho ń ṣàrùpà kí sọ́dọ̀ sí ọjọ́ tí wọ́n lọ ní ilé ẹ̀tọ́ lọ́ba bẹ̀ jẹ́ ẹ̀yìn òrí bíbẹ̀ ṣe rí ní ẹ̀rọ àwọn mọ́tò tó wà bẹ́ẹ̀ ni. Kò sí mọ́tò 20 million bẹ́ẹ̀ náà. Àbẹ́ rí mọ́tò 20 million yàtọ̀ sí káà kékeré tí pẹ̀lú mi ń lò, Sienna kékeré yẹn. Kì í dẹ̀ ń ṣe olóyè lónìí, pẹ̀lú mi lónìí, kì í ṣe olóyè. No, what are you talking? This is a man that God has blessed. Ọlọ́run ti dá lóhùn. Ó ń bẹ Ọlọ́run pé kó má parẹ́ ni, kó má tán, kó má pọ̀ sí. Ẹ̀yin kan ẹ wá kóra yín jọ, ẹ wá máa ṣe jàpá. At least mo mọ ilé olóyè, mo sì mọ ilé ẹ̀ méjì tó dájú pákápẹ́kẹ́ níbàdàn bẹ́ẹ̀, mo mọ̀ tó dájú, mo sì mọ méjì. Mo mọ méjì. Kí má sọ tó Ṣogbo, ká má sọ tàwọn bíbí ọ̀rọ̀ yìí tọ́kì, ká má sọ tèkó. Ẹ ronú yín wípé àwọn kan wà tí wọ́n lówó yìí ju ọmọ Adéyẹmọ tán lè ra Sunday Igboho kan rà kan sùn jẹ. Wọ́n wà nílẹ̀ Yorùbá tán lè jọmọ Yorùbá, tán lẹ́nu, tán mọ̀yàn, tán ní gbogbo ẹ̀, ṣùgbọ́n tí wọ́n kọ̀ tán ọjà torí ọmọ Yorùbá tó sọ pé ìyà tó ń jẹ Yorùbá yìí pọ̀ jù. Kò jáde lẹ́nu ẹlòmíì rí pé Yorùbá ń jìyà, ó yẹ kí Yorùbá bọ́. Kò jáde lẹ́nu wọn rí. Wọ́n dẹ̀ ní gbogbo nǹkan ju Sunday lọ. Wọ́n lówó, wọ́n ní èèyàn, wọ́n mọ̀yàn, wọ́n rìn, wọ́n ní iléeṣẹ́ ńláńlá, wọ́n lówó, owó yẹn wà. Ẹ̀rọ pé àwọn kan ní wọ̀nyẹn bọ̀. Sunday jáde, ó sọ̀rọ̀, òun lẹ wá fẹ́ fi ta yín. Ẹ wá ní ìṣẹ̀dá ẹ̀ ò ní jà. Bí ìṣẹ̀dá ẹ̀ ò jàgé, ìṣẹ̀dá ìran wọn ọmọ Yorùbá jà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ máa fi gbolẹ̀, iṣẹ́ ní tẹ́lẹ̀ fi gbolẹ̀, kí iṣẹ́ ní tẹ́lẹ̀ fi wọlé. Kí iṣẹ́ ní tẹ́lẹ̀ fi wọlé. Ẹ lọ sẹ́ńpẹ́, ẹ lọ mẹ́lọ, ẹ lọ lẹ́gò, ẹ kọ́ ọmọdé yẹ mọ́lẹ̀, ẹ jẹ́ kọ́ ọmọ ọlọ́mọ ṣayé ẹ̀. Ìjà Yorùbá Nation ló lóun jà, ẹ jẹ́ kó jà á. Let him be. Kì í ṣàǹgẹ́lì. Bó bá ṣe mọ̀ ṣe láti ṣe, bó bá ṣe lè já ló ṣe máa já. He's not an angel. Ìwọ̀nba tó ń ṣe tẹ́lòmíì bá jáde tó ṣe irú ẹ̀ tó kàn tiẹ̀, kó má tiẹ̀ ṣe bí Sunday ṣe ṣe, kóun náà ṣe bóun ṣe lè ṣe. Àmọ́ mọ́ bí a bá rìn àjò yìí, kì í ṣe pé kán dé kán wá bàjẹ́ bíi ti màmá yín dúpẹ́ o. Káwọn náà gbé e, àmọ́ bí a ti bọ́rọ̀ ìdè kàkẹ́ dìde kẹ́ ẹ sọ pé yes, this is how it should be. Ẹnu ẹ̀ bàjẹ́ náà ní Awíkóńkó orí àjọ ẹ o, mo gbàdúrà fún ẹ torí mi ò ń gbẹ́ kòtò ọ̀tá mi jì. Awíkóńkó àkàìmọye ìgbà tó bú mi nínú program, gbogbo yín lẹ̀ ń wò ó, gbogbo yín lẹ̀ mọ̀ náà. Àìmọye ìgbà tá bú mi, tá fi mí gbolẹ̀, tá wọ́ mi, tá pè mí lórúkọ tí mi jẹ́, èmi àti ẹ̀ ò dẹ̀ kí ní conversation. I can boldly tell you pé láti ìgbà tá a ti pàdé ní rally Èkìtì, 2021, èmi àti Awíkonko ò gbé fóònù ká sọ̀rọ̀ ni. Ìmọ̀ ibi tó ń gbé débi, ìmọ̀ bóyá Ìbàdàn ló ń gbé, bóyá Ọ̀yọ́, bóyá Èkó, bóyá Ẹ̀gbá, mi ò mọ̀ débi tí mo ti fẹ́ sọ pé màá ti ẹ̀ jókòó sọ̀rọ̀ tàbí pa mú fóònù àjọ ń sọ̀rọ̀. It has never happened. Ẹbí tó bá jáde, ẹ confirm lẹ́nu ẹ̀. My mommy Yẹtí Queen is network. Ó máa padà pọ́npọ̀. Ìgbà tí yóò dúró dáadáa ló jẹ́ ká cut ẹ̀ off. Ó máa padà show, ẹ má worry. Thank you, ma. You are welcome, my mommy. So reality mo sọ fún yín. Yet upon that, Awíkonko á bọ́ sórí program ẹ̀, á pè mí lóko, á bú mi, á ló lè ní mí, á ló ní jìbìtì. Kò sí nǹkan tí ò pè mí dánwò. Èmi àti ọ̀dẹ̀ ní any transactions, anything papọ̀ rí? Never. We have never. So tí n bá ní kí n jáde kí n bú, mo lè bú, mo lè sọ pé kọ́lọ́ mọ́jọ́ bọ́, but ìṣẹ̀dá tèmi òun ṣèyàn bẹ́ẹ̀ ni. Ọlọ́run mi ò dá mi bẹ́ẹ̀. Mo gbàdúrà fún Ọlọ́run tó bọ́, bóyá tún gbọ́n. Tí ò bá gbọ́n, tó bá jáde tí ò gbọ́n, Ọlọ́run á tún mọ̀nà mí ìdíje láti fi gbọ́n. Ìyẹn ni ò wá ní bọ́nú ẹ̀. But I pray for him lélẹ̀ pé kọ́lọ́run tó bọ́. Àwọn tó ṣẹ̀, kọ́lọ́run kó jẹ́ káwọn lè dárí. Tó bá jẹ́ káwọn mọ́jàsọ́lá group tí wọn ló kéré jù, àwọn tó ṣẹ̀, àwọn adájọ́, àwọn èèyàn ńláńlá tó ti ṣẹ̀wọ̀n yẹn, Ọlọ́run jẹ́ kán dáríjì. Tó bá lórí ẹ̀ bá kó yọ, bóyá agbọ́n lélẹ́yìí is left for him. Wàá mọ̀ wípé ìpín àìṣẹ̀ ó máa ń pa láròká ni. Ìpín àìṣẹ̀ ń pa láròká ni. That will be all for today. Thank you. God bless you. Abraham Black, thank you. Ó ní, "Where is Dúpẹ́ now?" Oh. Dúpẹ́, Dúpẹ́, Dúpẹ́ tó jẹ́ pé is a mirage. Dúpẹ́ tí anybody ò tiẹ̀ mọ bó ṣe ń rìn tẹ́lẹ̀, tí ò sẹ́ tó mọ where about ẹ. Ẹlòmíà ní Dúpẹ́ wà ní Atlanta, ẹlòmíà ní irọ́ ni, ó wà ní Georgia, ẹlòmíì ní Dubai ló wà ó. Àwọn míì àti irọ́ ni, irọ́ ni, ó wà ní Turkey, irọ́ ni ó, Ìkẹjà ló ń gbé o. Ẹlòmíà, irọ́ ni, ó wà lọ́mọlé, ó wà lọ́mọlé, irọ́ ni ó, kò sí lọ́mọlé o, Gbọ̀ngàn ló ń gbé o, Gbọ̀ngàn, Gbọ̀ngàn. Àwọn míì tí wọ́n dìde, wọ́n ní irọ́ ni, ó ti wà lọ́dọ̀ bàbá Èkìtì ó, Èkìtì, ọ̀dọ̀ bàbá Èkìtì lẹ́kìtì ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó wà lọ́dọ̀ bàbá Èkìtì, ọ̀dọ̀ bàbá Èkìtì. Ẹ̀yin náà wá ń wá Dúpẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí ó, wọ́n lọ́dọ̀ bàbá Èkìtì ló wà. Mi ò tí ì mọ̀ o, torí kí bàbá Èkìtì má tún gbé, kó má gbé sójà wá fi gbé mi. Ìmọ̀ bóyá lóòótọ́ ọ̀dọ̀ bàbá Èkìtì ló wà, wọ́n gbọ́ ní o. So kí bàbá Èkìtì náà jáde kó wá sọ̀rọ̀ pé Dúpẹ́ ò sí lọ́dọ̀ òun o, kó ṣe fídíò kárí inú ilé ẹ̀, ká dẹ̀ mọ̀ pé kò sí bẹ́ẹ̀ lóòótọ́. Ó tán. Láìsí bẹ́ẹ̀, wọ́n sọ pé ó wà lọ́dọ̀ bàbá. Bóyá tó bá kúrò lọ́dọ̀ bàbá Èkìtì, á mú sọ́dọ̀ Sóbò, àti lè sọ bọ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀dọ̀ bàbá Èkìtì ni Dúpẹ́ wà. Dúpẹ́ Mirage alias Mumu of Africa. Oh my God. That will be all for today. Ọmọlúkà is my name. God will bless you. Ayo nice. Thank you. You are welcome. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá, gbogbo ẹ̀yin fans mi. Gbogbo yín tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ message mi, mo ní láti wá clear ọ̀rọ̀ yìí fún yín ni. Let me assure you that Sunday Igboho anything. Àwọn fans, àwọn tó nífẹ̀ẹ́, àwọn olólùfẹ́, àwọn ló gbé. Lẹ́mi kan bá lówó, mo lè gbé. Mo ti sọ fún yín, mo lè gbé. Mo sọ pé kó wá produce evidence, but àwọn tó tún ṣe jù wá, wọ́n ti gbé. So kó lọ jẹ́wọ́, kó lọ rojú ara ẹ̀ ńbẹ̀. Àwọn evidence, gbogbo àwọn pótópótó tó ń dùn yẹn, kó lọ sọ, kó lọ present ẹ̀ jáde. Gbogbo ẹ̀ wà lẹ̀, kó lọ sọ bẹ́ẹ̀, kó defend ara ẹ̀. Eléyà kọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wa, akọ́ wa lọ́gbọ́n. And that will be all for now. Ọmọlúkà ni wọ́n jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ra lẹ̀, tẹ́ ẹ fẹ́ ra lé, tẹ́ ẹ fẹ́ ra property, bóyá ilẹ̀ tẹ́ ẹ wá, ẹ fẹ́ kọ́lé tẹ́ ẹ fẹ́ máa gbé sí i, ẹ fẹ́ kọ́ hospital sí, ẹ fẹ́ kọ́ school sí, ẹ fẹ́ kọ́ ṣọ́ọ̀bù sí, ẹ fẹ́ kọ́ hostel near university or polytechnic or any higher institution, ẹ fẹ́ kọ́, ẹ fẹ́ ṣoko, any one, ẹ kàn sọmọlúkà kábàá yín get ẹ̀. Ilẹ̀ tó jẹ̀ níhùn, ilẹ̀ tó fa tó jẹ̀ níhùn tá a máa wádìí tá a rí pé kò lẹ́jọ́ lórí ńlá wa máa ń ṣe, tàbí property tó jẹ̀ níhùn tí ò ń ṣe property tí ẹbí ń jà sí rárá, eléyìí tó jẹ̀ níhùn la máa bẹ̀ get. Ẹ kàn sí wa ká bẹ́ẹ̀ get ẹ̀. Either l'Ondo State ló ti fẹ́, Tàbí lẹ́kìtì State, tàbí lọ́ṣun State, tàbí lọ́yọ̀ọ́, tàbí lógùn, tàbí lẹ́kọ̀ọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, olóyè àwọn ilé tó wà lọ́wọ́ wa táwọn olóríire ọmọ Yorùbá tán fún wa nílùú Èkó tán ní Ọmọlúkà bá wa ta ilé yìí lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́. Ìwọ tó bá ní ilé ẹ̀, sọ fún wa, ó wà ńlẹ̀. Ní Ondo State, ilé wà. Màá ti play kan fún yín sí kẹrin. Ilé wà, ilẹ̀ wà tẹ́ bá nídìí ẹ̀. Ní Èkìtì, ó wà. Kódà ìkan tó wà n'Ìbàdàn, ilé epo, ẹni tó ní ilé epo gangan gangan, tí ó Àkàndé lórúkọ ẹ̀. Ẹni tó ní ilé epo yẹn, òun ló ní ilẹ̀ yẹn, two plot. Ó dáa fún shop, ó dáa fún shopping complex, ó dáa fún event center, ó dáa fún ẹni tó bá wù ẹ́ ló lè ṣe síbẹ̀. Ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní kí náà porúkọ àdúgbò tó máa kọ́kọ́ dé kán tó wọ̀ Ìbàdàn yìí, nítòsí ibi tí bíúrì wà nìbàdàn yìí. Ẹ ti mọ ibi tí mò ń sọ. Ilẹ̀ ó wà ń bẹ̀ ní Ẹgbẹ́dá ní kìnnìkan, ó wà ń bẹ̀. So ẹ kàn sí wa ká bá yín ṣètò ẹ̀. Ẹ bí òní ẹ méjì bí ó pa wá, bí òní pẹ̀yìn náà lọ́wọ́ máa pèsè fún gbogbo wa. Bí ti ń pèsè fún yín náà máa pèsè fáwa náà. Ẹgbẹ́ wa ìjà bá yín sí ẹ̀rọ ìbí pọ̀ wọn ló ẹ má jẹ́ òdìgbà bá tọrọ ẹ dákun fún wa lówó ká jẹun. Kò ní rí bẹ́ẹ̀. Mo ti máa ń tijú jù, mi ìmọ̀ ń ṣe. I don't know how to beg for money. Kí n tó lè bẹ̀ẹ́ fún owó máa pẹ́ o. Má rò pé ìgbéraga ni, kò mọ́ mi lára láti kékeré mi ni. Ṣùgbọ́n gbéṣẹ́ wá fáwa káà bẹ́ẹ̀ ṣiṣẹ́ ní tá a bá rí bẹ́ẹ̀ ká mọ̀ bá jẹ mọ́nú wa ni. Tèmi nìyẹn. God will bless you. Thank you, thank you, thank you. Ẹ wá sáré wo ilé kékeré yìí ó kẹ́ tó máa lọ. Ilé yẹn wà fún títà nílùú Àkúrẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, very very available ni, tí ò dẹ̀ wọ́n.
This is gate man's house.
Wọ́n mú péjì ajáde àbí ti jẹ́.
POP all through. Gbogbo yàrá wọ̀nyẹn pátápátá ni wọ́n ṣe POP yẹn dà sí.
Pátá, everywhere.
Everywhere POP.
Everywhere. Ẹni yẹn ò
This is dining. This is the kitchen. Kitchen yẹn ni, so everything is set. Ṣé àti gas cooker lẹ fẹ́ tà mọ́? Àbẹ́ni tó nìkan wà bí? Ọ̀tọ̀ ni. Mo understand.
One of the ones.
Okay, it's one of the room. Standard then with the toilet there. Another room, abi? Master bedroom ni.
Toilet kẹ́ni.
Mo ti rí bẹ́ẹ̀. Okay, another room náà ni. With the toilet. Okay. Standard. Gbogbo ẹ̀ POP all through. Tiles. There's nothing here. Even gan wọ́n ti paint inú, ìta nìkan ló kù kàn paint. Ìta nìkan.
Wàláì, mi ò mọ̀ pé èèyàn gbé.
Ìta nìkan.
Kò sígbà tí wọ́n kọjá níbi ilé òsì mi kì í wò lẹ́ẹ̀mejì.
Ìta nìkan ló ní the painting. So everything is set. So the only thing tí space wà, parking space wà. So space ní, space díẹ̀díẹ̀ ní, space díẹ̀ díẹ̀ náà ní. So gbogbo ibi báyìí ṣì wà available for parking. Space náà ní. So everything wà. Ah, ẹ jẹ́ n béèrè omi wà. Ṣé wọ́n ti ṣe borehole síbí ni? Síbí? Wà, wọ́n ti ṣe borehole. So everything set. Buy, paint and use. Then ilẹ̀, ẹ kàn máa nídìí láti ṣe ilẹ̀ kan wọ either POP, interlocking or whatever. So ó tán, ilẹ̀ àti painting nìkan ló kù níbí. Every other thing, painting gan, wọ́n ti paint inú ilé, ọ̀dà inú ilé yẹn dẹ̀ ṣe clean, ó sì wà okay. So ìta nìkan ló need the painting. So that's it. Thank you.
Ẹ̀yin tẹ́ bá nídìí ibi tí mo sọ yìí, bó dẹ̀ jẹ́ lẹ̀lẹ́ need, nọ́mbà tẹ́ máa pè mí sí òun ni mo fi ní 07046092484. Ẹ contact mi pẹ̀lú nọ́mbà yẹn. Tó o bá pè mí sí WhatsApp nìkan ní o. Tó o bá pè mí tí mi gbé, ẹ message mi, máa pè yín padà. Ẹ ṣé o, God bless you. Ó yá, ẹ bá mi pín ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá.